Mọ̀ yẹn nísìn èyí tó ṣe Nàìjíríà ó pọ̀ gan. Lára àwọn nǹkan tó dẹ̀ ń ṣe Nàìjíríà, òun náà ni kò sí language. Language tí mò ń sọ yìí nísìn, ọmọ Ìgbò kọ́ ló ní, ọmọ Yorùbá ló ní. Language tí mò ń sọ yìí nísìn, ó yàtọ̀ sí language Haúsá, Fúlàní, ó yàtọ̀ sí language àwọn ẹ̀yà tó kù. So àwọn tó dẹ̀ kó wá papọ̀ ṣe rí parliament lọ́hùn lọ́hùn ẹ̀, tẹ́ bá wo further down níbi tí Big Ben wà yẹn, àwọn tó join wa papọ̀ ní 1914 nìyẹn. Ìbéèrè tó yẹ kẹ́ béèrè ni pé kí ni reason tó ṣe join wa papọ̀? Àwọn ò ṣe join France, Germany, Spain, kọ́kọ́ gbogbo wọn papọ̀, kọ́ wọ́n máa pè wọ́n ní one country? Lóòótọ́, gbogbo wọn ló wà lábẹ́ European Union. So ìwọ̀nba ni àwa máa fi kéde fún yín. Ó wá kù sí gbogbo ọmọ Yorùbá kó dìde. Ẹ̀yin tí ẹ ní wọ́n máa restructure Nàìjíríà, a ti ń gbọ́ bẹ́ẹ̀, kò ń ṣe lánàá, kò ń ṣe lénìí. So it is entirely up to you. Àwa tá wà l'abroad, àwa ti rí gbogbo ẹ̀ tán. A ti mọ game táwọn West, a ti mọ pé àwọn gangan ni wọ́n jẹ́ kí bàbá Awólọ́wọ̀ parí tó fẹ́ ṣe. Wọ́n mọ̀ọ́mọ̀ stop bàbá Awólọ́wọ̀, wọ́n fẹ́ yẹ kó dé ibi tó yẹ kó dé. Ìyẹn ló ṣe kọ́kọ́ rig the first ever election. Helicopter election wò lókè yẹn, wọ́n rig election yẹn. Wọ́n mọ̀ọ́mọ̀ rig election yẹn torí pé wọ́n mọ̀ pé tí bàbá Awólọ́wọ̀ bá ti lè wọlé ẹ̀, gbogbo eléyìí tí ọmọ Yorùbá wá ń gbé nílùú òyìnbó fún 30 years, 40 years, àwọn kan ṣẹ̀ fi jápa nísìn, wọ́n ń wọ owó, wọ́n ń wọ owó tó ṣe máa fi jápa, bí a lọ sí Libya, lọ sí Kenya, lọ sí South Africa, ìlúkìlú tí wọ́n bá fi lọ. The most important thing is ìrìn àjò olúkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ó better ká béèrè fún Oòduà nation, ká gba country wa. Tá bá kúkú gba country wa, àní bá àwọn ẹ̀yà tó kù ṣe, a sì máa bá wọn ṣe, a máa bá wọn ṣe. We would have cordial relationship, cordial relationship la máa ní pẹ̀lú wọn. But the fact that tá bá ti ń sọ, ẹ̀yin kan máa wà as an antagonist nípa pé ṣé dandan la gbọ́dọ̀ dá dúró. But èmi ti sọ tèmi, a dẹ̀ ní mẹ́nu kúrò níbẹ̀. Ó wá kù sí ẹ̀yin tẹ́ wà nílé lọ́wọ́, kẹ́yìn náà mọ bẹ́ ṣe máa dìde. So gbogbo a fẹ́ lọ ṣòṣèlú, tá a bá délẹ̀ wa, a lọ ṣòṣèlú, a lọ ṣe politics tí ó máa work, tó máa lè represent àwọn ọmọ Oòduà. But politics tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, tí ìjọba tèmi bá parí ẹ̀, tí Fúlàní tún dé, báwo lẹ́yìn ṣe rò pé Fúlàní tí ó ń bọ̀ ó máa continue ìjọba Tinubu tó bá gbélẹ̀ tán? Gbogbo eléyìí ni à ń sọ fún yín, but ṣe ló dàbí pé ọ̀rọ̀ tá à ń sọ yẹn ó ń rùn létí ẹ̀yìn kan. But wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó. Ẹ má bínú torí mò ń record as well. So tó bá dénú ẹ̀, á dodindi. Èyí táwa ti sọ, mo ó pé á dénú yín níjọ́ kan, á lè dodindi. Koiki Media, bringing the world closer to your doorstep. Èyí ní ọjọ́ kẹrin nínú oṣù kẹwàá ọdún 2025. Ọdún náà ti ń lọ sí ìparí oṣù báyìí, ìparí ọdún, ọdún náà ti ń lọ pátápátá. Kọ́lọ̀ ń jẹ́ kí a rí the end of 2025. Tó bá máa fi di New Year's Eve, gbogbo bíbáyìí ló ti máa ń ṣe fireworks. Ọlọ́run jẹ́ kí ìwọ náà, gbogbo visa tó ń tò, ìlú tó fẹ́ lọ, ṣáà make sure pé má jẹ́ kí àwọn agent kó parọ́ fún ẹ. Fraudulent agent pọ̀ nínú Nàìjíríà nísìnyí. Olúkálukú wọn wá jíjà tí mímu náà ni. Kó má jẹ́ pé wọ́n máa sọ pé London ló ń bọ̀, kó lọ bá rẹ ní Afghanistan àbí ní àwọn ìlú míì. O gbọ́dọ̀ wà very careful. So èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.